Iyè wa ó ṣí.
I want our understanding to be open and enlightened
Lálẹ́ yìí.
Tonight,
Ká dẹ̀ ní ìpinnu.
And we should have a strong determination.
Tógun bá borí tán, kì í ṣe àtúnṣe.
If a battle prevail over someone, there is no remedy or solution for it.
Ṣùgbọ́n tógun ò bá tí ì borí,
But if a battle have not prevailed over one,
téèyàn bá lè ronú dáadáa,
and if one can think deeply
tó sì lè gbìyànjú,
and can strive,
ó ṣe é ṣe kórógun yẹn ṣẹ́.
it's possible that he should overcome that battle or problem.
Ọ̀kan nínú àwọn ọ̀dọ́mọbìnrin tó máa ń gbóúnjẹ fún àwọn bàbá wa nígbà tí wọ́n wà láyé.
One of the caterer of our father Apostle Ayo Babalola,
Bàbá àpòsù ọwọ́lá. Ọ̀kan nínú àwọn ọmọ wọn tó máa ń fún wọn lóúnjẹ, tó ń sóúnjẹ fún wọn.
One of his disciples that prepare his food.
Gbóúnjẹ lọ fún ọ nírọ̀lẹ́ ẹjọ́ kan.
And he took a food, prepared the food to give to him in an evening.
Bàbá wa jẹ tán pé ìwọ ọmọbìnrin yìí,
And after Baba ate, he said, "You this lady,
bó o ṣe múra tó,
how zealous you are,
múra dáadáa,
you need to buckle up
kógun ọmọ borí ẹ.
so that battle will not prevail over you."
Torí àkókò ìṣẹ́gun rẹ,
Because the moment of your victory,
kó má fi ṣe àwàdà.
the hour of your victory, so that you will not joke with it.
Ìgbà tí Ọlọ́run bá ṣe tán tí ó dáhùn,
And when the Lord is ready to answer,
kó má jẹ́ kó ní wà fílípù.
so that you won't be available.
Bí ìgbà mẹ́ta ni a gbé ìbejì wá fún màmá yìí.
Three times a set of twins was brought to this woman.
Ìgbà mẹ́rẹ̀ẹ̀ta ó wà nínú ìjà òun àtọkọ.
And in this time, he was fighting with her husband.
Ó tí ọjọ́ lọ́wọ́ láyé lẹ́yìn.
And this allowed her from giving birth.
Mo wí lẹ́ẹ̀kan sí pé
I declare once again,
agbára láti borí,
power to prevail, Amen, shall be bestowed upon us.
a ó gbé wọ̀ wá. Ẹ ṣàmín dáadáa.
A resounding amen.
Ìwé Sámúẹ́lì kínní,
The book of First Samuel,
orí kínní,
First Samuel, chapter 1,
láti ẹsẹ̀ ìkẹsàn-án.
First Samuel chapter 1, verse 9. Okay, so Anna rose up after they had eaten in Shiloh and after they had drunk. Now Eli the priest sat upon a seat by a post of the temple of the Lord, and she was in bitterness of soul and prayed unto the Lord and wept sore. And she vowed a vow and said, O Lord of hosts, if thou wilt indeed look on the affliction of thy handmaid and remember me, and do not forget thy handmaid, but will give unto thy handmaid a male child, then I will give him unto the Lord all the days of his life, and there shall no razor come upon his head.
Amen.
Amen.
Jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù ló.
Let's jam our hands for Jesus Christ.
Mo fẹ́ kẹ́ ẹ wájú.
I want us to look up.
Mo dẹ̀ Fẹ́ kí gbogbo wa ó nípinnu lálẹ́ yìí láti gbà.
And I want us to have a strong determination to receive.
Kí ló mú Hánà tí ò jẹun lọ́jọ́ yẹn?
Oh, what caused Anna not to eat that day?
Ẹ já gbójú wa sókè.
Going to Shiloh,
Ṣùgbọ́n lọ́jọ́ tí ó borí,
but in a significant day that is going to prevail.
kò lọ bó ṣe ń lọ tẹ́lẹ̀.
Is going to prevail. She never go the same way.
Ta ló lè rántí tó ṣẹlẹ̀
Who can remember?
tó fi dọ́hùn tí ò fi lè jẹun?
Oh, that you were unable to eat.
Nǹkan kan ló ṣẹlẹ̀ sí.
There was something that happened to her.
She was provoked, sir.
Thank you. 1 Samuel 1
6.
láti ẹsẹ̀ ìkejì.
For Samuel chapter 1, verse 2.
Ó sì ní aya méjì. Orúkọ èkíní a máa jẹ́ Hánà, orúkọ èkejì a sì máa jẹ́ Pẹ̀nínà. Pẹ̀nínà sì bímọ, ṣùgbọ́n Hánà kò bímọ. Ọkùnrin yìí a máa ti ìlú rẹ̀ lọ lọ́dọọdún láti sìn láti ṣe ìrúbọ sí Olúwa àwọn ọmọ ogun ní Ṣílò. Ọmọ Élì méjèèjì, Hófínì àti Fẹ́níà, àlùfáà Olúwa sì wà níbẹ̀. Nígbà tí ó sì di àkókò tí Ẹlikánà máa ṣe ìrúbọ, ó fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀ àti fún gbogbo ọmọ rẹ̀ ọkùnrin àti fún àwọn ọmọ rẹ̀ obìnrin. Ṣùgbọ́n Hánà ni òun fi ìpín ẹni méjì fún, nítorí tí ó fẹ́ Hánà, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ní inú. Orogún rẹ̀ pẹ̀lú a sì máa tọ́ gidigidi láti mú bínú, nítorí Olúwa ti ṣe ní inú. Bí òun ti máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún, nígbà tí Hánà bá gòkè lọ sí ilé Olúwa, bẹ́ẹ̀ ni Pẹ̀nínà ní máa ń bà á nínú jẹ́, nítorí náà a máa sọkún, kò sì jẹun. Nígbà náà ni Ẹlikánà ọkọ rẹ̀ sì sọ fún un pé, Hánà, èéṣe tí ìwọ ń sọkún? Èéṣe tí ìwọ kò sì jẹun? Èéṣe tí inú rẹ fi bàjẹ́? Èmi kò ha sàn fún ọ ju ọmọ 10 lọ bí?
Ọ̀tọ̀ sídà.
Verse 8, then said Elkanah, her husband, to her, Anna, why weepest thou, and why eatest thou not? And why is thy heart grieved? Am not I better to thee than 10 sons?
Ìgbésẹ̀ orogún rẹ̀
The step of his rival,
ló lè kúrò nílé lọ́dún náà lọ́hùn.
that was the reason why she left home that year.
Lọ́dẹ̀ wàá dọ̀hùn.
And when she get there,
Tó bá yẹ pé èrè ò sí lọ́jọ́ náà,
if it's that her understanding was not open that particular day, she will have missed that day again.
á tún mí ìṣe ọjọ́ yìí. Ẹ pàtàkì fún Jésù.
Let's jam hands for Jesus.
Ọlọ́mọ yẹ àkókò
It is the Lord that know how many hours,
àti ìgbà tí èèyàn ti fi ṣòfò níwájú Ọlọ́run.
time that has been wasted in the presence of God.
Torí ìkorò ọkàn rẹ̀ lọ́jọ́ yìí,
Because of the bitterness of his heart that day,
gbogbo èèyàn kúrò ní Sílò, kò lọ kúrò.
oh, everybody left Shiloh, but she refused to leave.
Ó gba àdúrà ọjọ́ náà bí ọlọ́tí.
She prayed as a drunk person.
Pẹ̀lú ìpinnu ló gba àdúrà ọdún yìí
With strong determination, she prayed that year.
pé mo gbọ́dọ̀ borí sẹ́.
That, oh, indeed I have to prevail.
Ọ̀lẹ kì í borí.
Oh, a lazy man, a slothful man will never prevail.
Aláìfiyèsí kì í borí.
A person who is not wise cannot prevail.
Ẹni tí ò lè pinnu kò lè borí.
A person who cannot determine, make a strong determination within himself cannot prevail.
Ẹni tí ò lè dúró kò lè borí.
A person who is not steadfast cannot prevail.
Ọ̀pọ̀ gbàgbọ́ ṣùgbọ́n wọn ò dúró.
Oh, many believe but refuse. They are unable to stand. They are not steadfast.
Ọ̀pọ̀ ọmọ Ọlọ́run ṣùgbọ́n wọn ò jèrè Ọlọ́run.
Many know God, recognize God, how powerful He is, but never reap any benefit from God.
Àkókò iṣẹ́ rẹ̀
See, the moment of his work, they miss it.
wọ́n sọnù. Ìrégbè náà wọ́n ṣe.
They do something that is not worthy.
Hánà lọ Sílò bí ọdún títí lọ.
We see Anna never went to Shiloh this particular year, just as the normal year she normally goes to Shiloh.
Ọjọ́ tó mọ̀ kó ní ìbànújẹ́ ìjọ yẹn ló gbọ́.
You see, she went to Shiloh the day she knew, oh, I have a bitterness of heart.
A rán mi sí ẹnìkan lálẹ́ yìí.
I am sent to someone tonight.
Wàá borí ogun náà.
Amen. You will prevail that battle. Amen.
Àdúrà bá fẹ́ gbà lálẹ́ yìí.
The prayer of tonight, A life that prevails.
Ayé tó borí. Kì í ṣe gbogbo èèyàn ló lè gbé ayé kó borí.
Not everyone can live a prevailed life.
Ẹni tó bá dẹ̀ borí èṣù,
And anyone who refuses to prevail Satan, Oh, there is no room for such a person on earth.
kò sí ìmúra rẹ̀ láyé. Asán ló máa já sí.
It's going to result to vain and lost.
Àwọn tí ò dẹ̀ borí ló pọ̀ láyé.
And we see many people that are yet to prevail.
Àìmọye ọkùnrin tí ò borí.
Many men that are yet to prevail.
Àìmọye obìnrin tí ò borí.
Lot of women are unable to prevail.
Wọ́n á máa sunkún láti borí.
They are going to weep bitterly to prevail.
Wọ́n á ní ìbànújẹ́ láti borí.
They have bitterness of heart to prevail.
Ṣùgbọ́n wọ́n ní ìpinnu láti borí.
But they never be strong determination within themselves to prevail.
Gbogbo ènìyàn tí ń bẹ lábẹ́ òòrùn
And everyone under the sun
ni wọ́n ní ìdojúkọ tó yẹ kán borí ẹ̀.
have a challenges or challenges that they have to prevail over.
Ẹni tó borí là ń pè ní ẹni tó ṣẹ́gun.
The person who had prevailed is called a victor.
Abrahamu ìbá má borí.
We see Abraham might not should not have overcome,
Àdéhùn Olúwa ìbá ti ṣẹ.
and the agreement of the Lord will not have come to pass.
Hánà ìbá má borí.
Anna will not have prevailed,
Samueli ìbá lọ sílé míì.
and Samuel will have been sent to another house, and another woman would have given birth to Samuel, or Samuel would have been sent to another nation or country.
Obìnrin míì ní ìbá bí. Àbí orílẹ̀-èdè míì là bá fún. Mo rántí ọdún tí mo ọpẹ́ tí mo ti ń wojú Ọlọ́run fún ọmọ.
It has been a while I'm trusting God for the fruit of the womb then.
Ọlọ́run sọ fún mi pé òun ready.
And the Lord said he's ready and he has settled that battle.
Òun sì ti parí ogun yẹn. Èmi gan ò tí ì ṣetán.
But I myself, I am not ready.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Let's jam hands for Jesus.
Iṣẹ́ tí ọ̀tá ṣe lórí ẹ̀kọ́ yẹn kó ju oṣù 6 tí ó fi ṣiṣẹ́, ìwọ gan lọ́jọ́ ọdún 7.
He said the perfected work of Satan within 6 months, you should have prevailed over it. But you are the one who permitted it to even more than 7 years.
Kí ni mo ṣe?
And what have I done?
Ó lóò gbé ayé tó lè borí.
He said you are not living a life, a prevailing life.
Ó sì ń gbààwẹ̀.
And I was fasting.
Ó sì ń gbàdúrà.
I was praying earnestly.
Ibi tó ń bá wà mi ò débẹ̀.
He said where he was, he's standing, his presence is, he can't find me there.
Mo wá sọ fún Ọlọ́run pé lọ́dún yìí
And I told the Lord that this year I must give birth.
mo gbọ́dọ̀ bímọ. Ọdún yìí ò jẹ́
And that year never changed.
Pé inú àdúrà yẹn ní oṣù kìíní ọdún, Olúwa ní gbọ́.
And in the prayer process in that month, he said, leave here tomorrow morning by 5 and come and meet me in this place.
Kúrò níbí láàárọ̀ la. Láagogo 5. Wá pàdé mi bí báyìí. Nítorí màá bá ń bẹ̀, mo bá ń bẹ̀.
And what I saw, what he told me I'm going to see there, I found it.
Ó tún ní kí n kúrò ńbẹ̀ yẹn.
And he instructed me to leave that point again, that I should go to another mountain
Ó tún ní kí n lọ orí òkè báyìí. Láì jẹ láì mu for 21 days.
without eating and drinking for 21 days.
Mo tún débẹ̀.
Then I left the mountain.
Ó lóun tó ti wà níbí báyìí.
And the Lord said, "Oh, meet me in so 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 place."
Mo dẹ̀ ti débẹ̀.
I got there.
Olúwa lóun ti parí ogun náà.
The Lord said, "Oh, I have settled the battle and I have conquered the battle.
Òun sì ti ṣẹ́ ogun náà. Òun ti yà mí lẹ́nu.
Oh, I have surprised you with miracle."
Ọ̀pọ̀ wa,
Many of us,
mo yà ọ́ lẹ́nu.
I surprise you.
Mo ti ṣe.
I have done it.
La máa ń bá a kú.
That we stay in at that level, that state till we die.
Mo ti.